Chelsea máa na Liverpool tààràtààrà ni.
Kí lẹ mí pẹ̀lú Chelsea máa na Liverpool? Kí ló fún yín ní God?
Ẹ rí i pé a kó àwọn irinṣẹ́ tuntun wọlé láti different different league láti kó ọmọ wọlé. But ẹ rí i pé first match tí Liverpool kọ́kọ́ gbá yẹn, wọn Liverpool ò ra ọmọ kankan débi pé bóyá á pè wọn tí mọ owó ara wọn dáadáa. Ṣùgbọ́n tí Leeds United bá wọn gbá yẹn, tí kò bá ṣe wípé slight mistake wípé àwọn yẹn ò ní ọpọlọ pé wọ́n ti wọ normal league gangan ni ló jẹ́ kí Liverpool lè na Leeds United. Ṣé wàá rí Chelsea, àwọn ọmọ ti wọlé. Timo Werner ní a rí last match tá a gbá yẹn, the way performance Timo Werner tó ṣe perform sí, a rí i pé ó ta sánsán dáadáa. Bí orúkọ ó ta sánsán TV tí à ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, Timo Werner ó gbá bọ̀ dáadáa. Á dẹ̀ rí i pé last match tá a gbá yẹn, tá a na 3-1, bó tiẹ̀ ṣe pé performance wá lò díẹ̀, n tó dẹ̀ fa ni wípé ní ẹ̀yìn yẹn, Marcos Alonso kò ń ṣe ẹni tó yẹ kó bá wa gbá nísinsìnyí. Ben Chilwell dẹ̀ ti dé, but due to injury tìǹtìǹ tó ní, tí Ben Chilwell bá dẹ̀ ti dé against Liverpool yìí láti dúró sí ààyè Marcos Alonso yẹn, á rí i pé ẹ̀yìn yẹn máa strong dáadáa.
Nǹkan tí mo wá rí bẹ̀ ni wípé Chelsea ò lè na Liverpool.
Chelsea ò lè na Liverpool.
Bẹ́ẹ̀.
Kí lẹ rí?
Number one náà, ẹ rí i pé tábánikàwò, Liverpool sì ń ṣe dáadáa lọ́wọ́. Láwọn àyè tán gbà ṣe dáadáa ni wípé àwọn kankan ṣẹlẹ̀ tó jẹ́ wípé ó yẹ kí Chelsea ò lose ní season tó kó lose first match tá kọ́kọ́ gbà yẹn tí ò dẹ̀ lose. But lórí nǹkan yẹn, ẹ rí wípé tó bá jẹ́ wípé small team ní Liverpool ni, ó ti jẹ̀yà lọ against Leeds tó gbá yẹn. Bọ̀ ọlá kó jẹ́ small team ni ò jẹ́ kó rí yà yẹn jẹ tó nǹkan. Tá bá wá ní ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Liverpool for now, ẹ rí wípé coach ti Liverpool yẹn, ó ní experience ju coach Chelsea lọ, ó ti wà tipẹ́.
Ó ti wà tipẹ́.
Tá bá sì ní ká wo match tó gbá ní season tó lọ, sẹ́mi pa ti bọ́ sí season tó lọ bẹ́ẹ̀ yẹn. Tá bá ní ká wo match tó gbá, ẹ rí wípé Liverpool ṣe dáadáa gan. Liverpool ṣe dáadáa gidi gan ni. Nínú gbogbo match tó gbá, match mẹ́ta péré náà lose nínú match tó gbá. Adẹ̀sí tó ti bẹ̀rẹ̀ báyìí, ọmọ Arsenal lèmi o, but Liverpool máa.
Nípa ọ̀rọ̀ ara tèmi, nípa ìrírí díẹ̀ tá a ti ní níbi bọ́ọ̀lù ni pé mo sábà pé tó dá mi lójú tábà mi pé Chelsea máa na Liverpool.
Chelsea máa na Liverpool. Kí ló fún yín ní God láti sọ pé Chelsea máa na Liverpool?
Àkọ́kọ́ náà, favourite team mi ni. Ìkejì dẹ̀ ní, according to mi tí mo rí, mo ní believe pé Chelsea máa na Liverpool.
Chelsea máa na Liverpool.
Bẹ́ẹ̀ni.
Ok, kí ni ẹ wá rò bí ó máa jẹ́ result?
Bí mo wò láàrin àmì ayò 2-1, àmì ayò 2-1.
2-1.
2-1.
Ìyẹn ni pé Chelsea máa ní two.
Liverpool máa ní one.
Ẹ bá ní dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.